Olóyin original, Alàgbà Ṣẹ̀san Adéwùsì Táńtọ́lọ́hún, bàbá ní kò sí, àbí?
Kò sẹ́ni tó tó lọ́hùn.
Bàbá, tá a bá ń sọ nípa nǹkan ọ̀sìn, oríṣiríṣi ni à ń nínú ilé wa. Ẹlòmíì sí ajá, ẹlòmíì sí ológbò, ẹlòmíì ní ẹlẹ́dẹ̀, oríṣiríṣi bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ẹja kọ́ bẹ́ẹ̀, a máa mú ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì ni. Ẹja kọ́ bẹ́ẹ̀ lórí ajá, kí èèyàn mọ̀ sin ajá, yálà mùsùlùmí, kìrìsìtẹ́nì àbí ẹlẹ́sìn kan àbáláyé, kí ni dáadáa ẹ̀, kí sì ni wàhálà tó wà nínú kí èèyàn mọ̀ sin ajá nínú ilé?
Ẹ sí, ẹ kú déédéé wòyí, gbogbo ẹ̀yin èèyàn lu ibi ẹ bá ti ń gbọ́ mi. Èmi Sẹ̀san Adéwùsì Táńtọ́lọ́run, bàbá olóyin kan, bàbá olóyin original tí mò ń gbé yẹn sí Ọ̀tà, èmi náà ni mo tó ń kí wa. Ẹ kú déédéé wòyí. Tẹlifóònù nọ́mbà mi, ẹ má gbàgbé, 08054749455, 08054749455. Ajá, ṣe rí, ajá jẹ́ ẹranko kan tó jẹ́ wípé Ọlọ́run kẹ́, Ọlọ́run kẹ́, ó gẹ̀, àṣírí dẹ̀ wà lára ajá. Ṣe rí, tí a bá mú ajá lọ sóko, tí a bá wo inú ihò kan tá a fẹ́ dẹ́, tó bá jẹ́ pé ẹranko wà nínú ihò yẹn, tájá bá ṣe báyìí, tó bá fi imú síbẹ̀ báyìí, tó bá gbẹ́mú kúò, tẹ́ ẹ bá padà dé ihò yẹn, ẹ kàn waste time ara yín ni, ẹ ní pẹran bẹ̀. Tẹ́ranko bá wà nínú ihò yẹn, kápò kété wà bẹ́ẹ̀, àbọ̀yà àbẹ́ranko, tájá bá ti gbẹ́mú sí báyìí, yóò máa dẹ ihò yẹn. Àwọn èèyàn Fúnra ẹ̀ ni yóò máa wà.
Fúnra ẹ̀ ni ó mọ̀ wá.
Ẹ fi mọ̀ yìí pé ẹranko wà nù bẹ̀. Bẹ̀tẹ́ pé jòló wà nbẹ̀, kò ní fẹ́ kó ṣe wá lè ṣe. Ajá yóò kú nbẹ̀ ni. Tó bá ti gbóòórùn báyìí, kò ní gbóòórùn ẹranko bí ẹran tó ní irun lá tẹ́ ẹ lè jẹ, tẹ́ ẹ lè ṣe. Bájá lákàn ló kó bẹ́ẹ̀, àbí ẹyin àwọn ẹranko mi bí àkekèé tí ò ní láárí bí ọmọ lé, tó bá ti gbóòórùn ẹ̀ báyìí, yóò kú ni.
Tí ò ní láárí, tí ò
Á mà jábọ̀ kó wá gbóòórùn ẹ̀ ni. Ìyẹn ni ajá nìyẹn. Ajá, tẹ́ ẹ bá mú ajá láti irú Mushin, tẹ́ ẹ bá mú lọ Ìkọ̀tún, tẹ́ ẹ bá fẹ́, tẹ́ ẹ jọ fẹsẹ̀ rìn, tí ẹ bá kúrò ní Ìkọ̀tún tí yín, tẹ́ ẹ bá wọ mọ́tò, ajá ó padà wá Mushin.
Yóò mọ̀nà lé.
Yóò mọ̀nà lé. Bájá bá rìn wákàtí, bọ́ bá rìnrìn máìlì 10, ajá máa mọ̀nà padà. Máìlì 10 tó bá rìn, torí pé bájá bá ṣe ń lọ, yóò máa tọ̀. Tó bá ti ń tọ̀, ó fi ń, tó bá tún wá ń rìn padà bọ̀, òjò ọba rọ̀, kò sí sẹ̀sẹ̀, yóò máa gbóòórùn tọ̀ ẹ̀ yẹn.
Ó ń fà mí lẹ̀ ni.
Ó ń fà mí lẹ̀ ni.
Ó ń fà mí lẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, bí ìgbà tí a bá lọ pàdé yẹn lọ́nà òkú ń jọun, a máa já ewé sójú ọ̀nà pé ká má ṣìnà o. Tá a bá ń darí bọ̀ o, wọ́n máa mú ewé ẹ̀gẹ́, wọ́n máa já sí ojú ọ̀nà pé tá a bá ti rí kókó, táwọn bí ọ̀nà bá ti pé méjì, tá a bá ti rí kókó lápá ibì kan, à, ibi dádì mi gbá ni, ẹ̀yin náà ò lè gbàbẹ̀. So tẹ́ ẹ bá má já láti rú Òṣòdì, kẹ́ ẹ mú lọ Yábà, tẹ́ ẹ jọ rìn lọ, tẹ́ ẹ wá ń bọ̀, tẹ́ ẹ lọ wọ mọ́tò, òun ó padà wálé. Kẹ́ ẹ tó dé gan, yóò tọ́ ẹ pé ẹ kó mọ́tò lójú ẹ̀, ẹ fẹ́ jẹ́ mi lẹ̀, ilé lẹ́ bàjá yẹn.
Ilé ni.
Wàhálà ẹ̀ bá ń lé. So ajá tó wá ní ojú mẹ́rin, ṣùgbọ́n yìí ń wò ní wo ojú méjì.
Náà.
Ṣé ń gbọ́dọ̀ mi?
Àgbọ́yé.
Ojú mẹ́rin ni ajá ní, méjì lẹ́yìn ń wò. For sáyẹ̀nsì àwa lájá, tẹ́ ẹ bá ti gbé abọ́ rẹ̀ tẹ́ ẹ fẹ́ lọ fún oúnjẹ sí i, yóò dẹ̀ máa gbó níbi tó wà pé ẹ ṣe kíákíá o, kò sí lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ o.
Òun ti mọ̀ pé èrò tẹ́ ń pa òun lẹ́ ń pèlò fún.
Ẹ bẹ́ẹ̀ ni. Tọ́ ẹ bá ti lọ gbé, tẹ́ ẹ bá ti lọ má bọ́ ẹ̀, abọ́ ẹ̀ jìnnà síbẹ̀. Tọ́ bá ti rí ìmílẹ̀ tẹ́ ti lọ má bọ́ ẹ̀, tẹ́ ẹ fẹ́ máa lọ fọ́, tẹ́ ẹ fẹ́ serve ẹ̀ lóúnjẹ, yóò ti máa ké ibi tó wà náà ni pé ah, yóò máa ké ni pé ah, ẹ ti fẹ́ fún mi lóúnjẹ, ẹ ṣe kíá, ẹ ṣe kíá. Bẹ́ẹ̀ bá dẹ̀ gbà bọ̀ tẹ́lẹ̀, kò ní í ṣe kankan o. Dẹ̀ tó lè bá fẹ́ wọlé láti gbòòlè ti dẹnu ọ̀nà lájọ́ ti máa gbó láì tí ì wọlé. For sáyẹ̀nsì tẹ́ ń bá bọ́, tí ń bá délé lálẹ́, tí ń bá tí ì pe àwọn ọmọ, yóò ti máa gbó, yóò máa pè wọ́n ni pé Bàbá ti dé o.
Bàbá ti dé o.
Tó bá jẹ́ mọ́tò náà ni mo gbé lọ, tó bá ti rí tí mọ́tò park lẹ́nu géètì, kémi tó sí géètì báyìí ni ó ti máa pè wọ́n pé yóò bá ti gbó yẹn. Ìgbà míì tí n bá ní à, ṣé nọ́mbà yẹn wọlé ni? Wọ́n ní kò wọlé o. Ìgbà tájà ń gbó náà mọ̀ pé mo ti dé. So tí n bá gbé mọ́tò jáde gan, tó ọ̀kadà bá ti park lẹ̀, tí n bá ti dúró pé kí n kan géètì báyìí, ajá ó máa gbó ni.
Wọ́n tiẹ̀ ní wọ́n ní ọ̀rẹ́ èèyàn, ọ̀rẹ́ àwọn ọmọ adarí òun ni ajá.
Bẹ́ẹ̀ ni. ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa ni.
Ṣé lóòótọ́?
Tí tẹ́ ẹ bá gba ọdẹ sílé, tó lè bá dé, ọdẹ ọ̀kàwókè ni, yọ surrender.
Bó ló jọ́rẹ́ wa?
Ajá ò ní surrender. Tẹ́ ẹ bá yìnbọn mọ́, tó bá kẹ̀mí kan lẹ́nu ẹ̀, ajá sì máa tún jà lọ ni títí yóò fi kú.
Tí wọ́n bá dàbọn bo ajá tó ti pa ká pa, ó ti mọ̀ pé bàbá òun tí wọ́n di o, ṣùgbọ́n yóò mi sọ pé mẹ́nìkan lẹ̀ nínú àwọn tó bá ní ìbọn yẹn.
Bàbá, gẹ́gẹ́ bí àgbà ọ̀jọ̀gbọ́n nílẹ̀ Yorùbá tí wọ́n mọ̀ nípa ká pa ọ́dà, ká dọ́gbọ́n, ká mú ọkọ̀ kejì lórí agbára ilẹ̀ Yorùbá, ṣé ajá ẹni ṣé èèyàn lè ro ajá lágbára?
Wọ́n ń ro ráìsì kan bẹ tí wọ́n bá sè, tí wọ́n bá fájá jẹ, wọ́n bá rọ olù, kò ní ran ajá náà lágbára Ọlọ́run.
Bọ́ bá tá ń bọ̀.
Kò ní ran ajá.
Ń gbélé lẹ̀.
Àyẹta fún ajá.
Èrè kìí ṣayẹta, kò ní ran ajá ni. A máa ń má ajá lọ sóko. Ẹ̀ẹ́dì pẹ́jà mi bẹ̀, wọ́n máa ń so nǹkan mọ́ lọ́rùn.
Kólókóló bọ́ lọ́rùn.
Yàtọ̀ kólókóló yẹn, kẹ́ ẹ lè bá a gbọ́ wípé Ajá ń bọ̀, kẹ́ ẹ má bá
Ajá ń bọ̀.
Kólókóló wà fún.
Kẹ́ ẹ má rò pé ẹranko ni, torí tó bá ń gbúgbó, kẹ́ ẹ má rò pọ̀ yá ni ó ní kólókóló yẹn. Kólókóló ńgbà mí bẹ̀rẹ̀, ó tún máa ń lẹ́ranko lọ fún wa, torí pé ńgbà bá gbọ́ kólókóló kólókóló, ńgbà tẹ́ bá wò tẹ́ ẹranko náà bá gbọ́ kólókóló, òun náà bá mórí lé inú wa bí kò ságun kì. So tí ajá ṣe wá wà yẹn, ìgbẹ́ ajá wọ́n máa ń lò tí ojú obìnrin ọba gbébì kan tó máa ń ṣèṣekúṣe. Àwọn Yorùbá máa ń lo ìgbẹ́ ajá.
Tó máa ń là wọ́n lẹ̀ kiri.
Wọ́n bẹ́ẹ̀ ni tẹ́ ń là mọ́lẹ̀ kiri.
Àbí tó ń láyàn mọ́lẹ̀ kiri.
Àbí tó náà láyè mọ́lẹ̀ kiri. Wọ́n wà mú ìgbẹ́ ajá wọn, wọ́n á wá fi nǹkan kan kún un. Tí wọ́n bá fi kún, tí wọ́n bá fòòrì kún, ọkọ ẹni yẹn tó bá fi bá sùn, tí ẹlòmíì bá fẹ́ gorí ẹ̀, ẹni yẹn máa bì sórí obìnrin yẹn ni.
Yóò mọ bì.
Yes.
Bàbá, ìta bí ẹ̀yà fi gùn díẹ̀ o. Ṣé èyí tẹ́ wá sọ iṣẹ́ ń bẹ nínú àwọn ìtẹ́ kólẹ̀ ni àbí ọ̀rọ̀ tí wọ́n pè é sí ni?
Ó wà nínú Ó wà nínú eléyìí.
Ó wà nínú apá kejì African Power.
Nǹkan pẹ̀lú agbára èèyàn dúdú, apá kejì wà ń bẹ̀.
Àbá ń bẹ̀.
Wàláì tàláì.
Obìnrin tó bá ń ṣe kúṣe káàkiri, wọ́n ń gún bí tó ń gún lọ́hùn.
Wọ́n fi ń dè, wọ́n fi ń dè ni.
Wọ́n fi ń di obìnrin mọ́lẹ̀ ni.
So nígbà tó bá lọ Mushin lónìí tí wọ́n bì lé lórí, tó lọ Ìbàdàn lọ́la tí wọ́n bì lé lórí, ah, mo ò ní sọ fún tí ó fi gbélé, wàláì.
Ìgbẹ́ ajá sì ni.
Ìgbẹ́ ajá àti nǹkan Ọkùnrin náà ló fi dé obìnrin.
Ìjọkùnrin wa lè fi dé obìnrin náà? Obìnrin lè fi dé? Tó fi dé ọkùnrin.
Ọkùnrin ló sábà máa ń ṣèṣekúṣe jù.
Obìnrin ló sábà máa ń ṣèṣekúṣe.
Obìnrin ló máa ń sábà ṣèṣekúṣe jù.
Ọ̀tá ọkùnrin ló máa ń jowú.
Ọkùnrin ló máa ń jowú. Ọkùnrin ló máa ń sábà lò fóbìnrin, obìnrin ò sábà lò yẹn fọkùnrin.
Kò wá
Nǹkan míì ò ní máa ń lò fọkùnrin, obìnrin náà ń lò fún. Wọn ò lè lò yẹn fún ọkùnrin.
Ẹ lórí ọ̀rọ̀ ajá náà la ṣì wà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á tún ní àwọn kan wọ́n ń jẹ, àwọn kan ẹja ajá bọ̀ nílẹ̀ Yorùbá. Ká tiẹ̀ yọ tẹ̀sí kó ń bẹ̀, ṣé ajá, ṣé ẹran tí a lè mọ jẹ ni nílẹ̀ Yorùbá?
Sẹ́wọ̀n kí báyìí láàṣẹ lè wa.
Èèwọ̀.
Èèwọ̀ bòmí ni. Tí ẹ bá dé Oǹdó, tẹ́ bá fẹ́ jẹun, tẹ́ bá wà ń pariwo pé mi ìjájá o, ajá náà wọ́n sá fún yín. Bí ẹ bá dùn, ẹ má sọ̀rọ̀.
Ń pé àwọn tá à ń jẹ àwọn iṣẹ́ èèyàn yìí.
Tẹ́ ẹ bá dùn, tẹ́ ẹ bá jẹ lóńdó, tẹ́ ẹ bá sọ pé ẹ jọ̀ọ́, ẹ má fàájà sáfù mi o, wàlẹ́ ajá lẹ́ jẹ, ẹ bẹ́ẹ̀ lẹ́lòmíì. Ajá gangan òun náà wọ́n fi sáfù yín, ẹ̀ẹ́dẹ̀ ní mọ̀. Ṣùgbọ́n mo fẹ́ jẹun, ẹ fún mi lẹ́ran, ẹ fún mi lẹ́ja, wọ́n fún yín. Ṣùgbọ́n kọ́ jáde lẹ́nu yín pé èmi ọ̀já já o, wàlẹ́ tàlẹ́ ajá gan wọ́n sá fún yín. Ẹ̀yẹ́ béèrè lọ́mọ Oǹdó kẹ́kọ̀ọ́ mọ̀ parọ́.
Ṣé ẹran ajá ò dá lẹ́nu ni?
Ẹran ajá dà, ó ní spiritual kìíní gan tó jẹ́ wípé tí wọ́n bá àwọn tó bá ní wárápá, ẹran ajá yẹn tí wọ́n bá sè, tí wọ́n bá fi nǹkan kan kún, wárápá yẹn ò lọ lágbára Ọlọ́run.
Nǹkan kan tí wọ́n mú kún ṣé ó wà níwèé yìí?
Kò sí yẹn nù ìwé.
Wọ́n ó pè yín fún.
Wọ́n pè ní, kò sí nù ìwé.
Àwọn Yorùbá tó máa sọ pé wọ́n ní ẹran Ògún lajá.
Ẹ ṣe.
Kí ló fi pè bẹ́ẹ̀?
Ẹ ṣe. Wọ́n á ní tí mọ́tò bá pajá rẹ, má ṣe bínú, ẹran Ògún ni. Ẹ rí i pé mọ́tò gbọ́dọ̀ pa pẹ́pẹ́yẹ, á sọ̀ lórí pẹ́pẹ́yẹ.
Àá lè bẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run lónìí náà.
Ṣe é rí mọ́tò bá pa ajá, kò ní ẹjọ́ nú, nítorí káwọn pèlè máa ń fajá bọ Ògún ni.
Ni.
So tọ́nà bá dí mẹ́nìkan, tọ́nà dí, ó wẹ́sẹ́wẹ́sẹ́, ó ti ṣàwúre.
Ó ṣoògùn ṣoògùn.
ṣàwúre Ó ṣoògùn ṣoògùn, ó kírunkírun, ó lọ ṣọ́ọ̀ṣì, tó bá dọ́dọ̀ àwọn àgbà, wọ́n wà ní kó lọ bọ Ògún. Bọ́jọ́ máa já kónkóló kan kó lọ rà á, wọ́n wà bẹ́ ajá yẹn, wọ́n bẹ́ sóògùn. Kí wọ́n tó bẹ́ẹ̀ délẹ̀ báyà tí ó wí ajá ti délẹ̀, wọ́n máa jẹ́ lójú yín nìsín. Kò mí pọ́ mọ̀ọ́dọ́ nìkan ló ń jajá o, Ìbàdàn ń jajá, gbogbo ẹ̀yà ló lè jẹ́. Tí wọ́n bá fi ajá yẹn, tí wọ́n bá ti bẹ̀ sóògùn báyìí, tẹ́jẹ̀ kanlẹ̀ báyìí, ọ̀nà ẹni yẹn jọ́kìjọ́ kẹta, iṣẹ́ tí wọ́n ń pè sí tí wọ́n ò pè mọ́ òun, wàlẹ́ wọn ò pè sí.
Bàbá, sẹ́yìn ní àṣírí yẹn lọ́wọ́ ni?
Ṣé àṣírí tajá?
Àṣírí tẹ̀sánṣìn, ṣé ó ń bẹ lọ́wọ́ yín?
Lágbára Ọlọ́run.
Káwọn yẹn ó pè yín.
Ah.
Àbọ̀ ń bẹ nínú ìwé ta kó lẹ́yìn?
Kò sí nínú ìwé, kò sí nínú Á júwe.
Ṣùgbọ́n tó bá pè yín, wó bá bẹ́ẹ̀.
Á júwe fáwọn èèyàn pé àwọn tó ń bọ̀gùn báyìí, ẹ lọ rí.
Bàbá, ká bá wò dára náà lórí ọ̀rọ̀ ajá náà la ṣe wà o. A rí pé ajá náà, bí wọ́n bá tó ẹgbẹ́ títì, bí kan fònà ga o, ṣé Ògún ló ń fà wọ́n láti yàrá sí títì ni, àbí kí ni àbí ó ní nǹkan kan tó ta mọ́ ìrìn gbèrègbèrè lẹ́gbẹ̀ẹ́ títì fáwọn ajá?
Ẹ ṣe.
Ẹranko ò lè mọ̀ ṣèṣe ẹranko. Kò ń sajá nìkan ló ń jáde bẹ́ẹ̀. Pẹ́pẹ́yẹ náà máa ń jáná mọ́ yàn lẹ́nu. Àwa láṣẹ sùúrù. Ajá táwọn bá ń fònà lè fònà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mọ́tò ìsábà pajá títì bó ṣe máa ń pe ewúrẹ́, bó ṣe ń pa adìẹ. Yes, ẹ rí i pé mọ́tò ń pajá oṣù mọ́ kéèwá wá sí pé ó kọ́ mọ́ bẹ́ẹ̀ ṣe lè rí tí mọ́tò ń pa Adìẹ, ẹ rí tí ó pa adìẹ, ẹ rí tí ó pa ewúrẹ́ sí títì.
Adìẹ pa ewúrẹ́.
Ó ń pajá bẹ́ẹ̀ ajá máa ń sọ́rin rẹ̀ díẹ̀díẹ̀. Mọ́tò sábà pa bó ṣe ń pa àwọn nǹkan ọ̀sìn yòókù, mọ́tò sábà pa.
Kí á ní aburú tó wà nínú kéèyàn máa sin ajá? Torí wọ́n ní gbogbo wọn láyè tí yá wá ní ìdàkíní àlàpà kejì, aburú wà nínú kéèyàn máa sin ajá?
Kò sí aburú kankan yàtọ̀ fún ti ẹ̀sìn. Àwọn kan lè pé ẹ̀sìn Muslim àwọn ìsajá, ṣùgbọ́n èmi rí olóṣèlú tó jẹ́ pé ó ń sìn ní Kano tó jẹ́ wípé ó ń sin ajá.
Mùsùlùmí sì ni.
Alhaji Abubakar ní ó ń sin ajá. Kódà ńgbà tíyàwó ẹ̀ kan kú, wọ́n sọ pé kí ló dé tí wọ́n sọ ajá, wípé tí wọ́n bá sọ ajá ni, wípé kápẹ́ wọn tú ajá lẹ̀ bí wọ́n ṣe máa ń túlẹ̀ lálẹ́ ni. Wọ́n ní pé ajá ò bá protect àwọn kì bá bá àwọn tó wá ṣiṣẹ́ bẹ́ẹ̀.
ẹni Àwọn tó wá attack ilé.
Wọ́n bá attack ilé. So Alhaji Rimi Muslim sáà ni, ó dẹ̀ ń sin ajá.
Kò sáburú nínú kéèyàn sin ajá.
Kò sí aburú nínú ẹ̀.
Kò sí gbàbọ̀dé.
Kì í ṣe kéèyàn gbàbọ̀dé.
Kò ń gbàbọ̀dè.
Bàbá, mo rántí kíní kan, wọ́n ní ajá máa ń ya dìgbòlugi. Kí ló lè mú ajá ya dìgbòlugi? Àti pé irú ajá ọ̀gán ló ń pè ní ajá tó ya dìgbòlugi?
Ẹ ṣe rí Yorùbá náà tó sọ pé ajá ya dìgbòlugi. Àwọn náà ní wọ́n sọ pé ńgbà tí wọ́n bá fẹ́ pa ajá, wọ́n á wá fún lórúkọ burúkú, wọ́n á wá ní ajá yẹn ti ya dìgbòlugi. Tí wọ́n bá fẹ́ bá yàn jà ní ìsìn, tó bá sọ, wọ́n á ló ti ya wèrè, wọ́n á ló ti ya wèrè. So wèrè ní dìgbòlugi. So ajá lè ya dìgbòlugi, but kì í ṣe pé òun ló mọ̀ọ́mọ̀ ya dìgbòlugi. Àwọn èèyàn tó bá ti ń gbójú, tájá bá ti ń gbójú nísìn, wọ́n á wá ló ti ya dìgbòlugi.
Wọ́n á fún bad name.
Wọ́n á fún ní orúkọ ní wọ́n fi sọ pé tá a bá fẹ́ pa ajá láàmú fún lórúkọ tí kì í ṣe tiẹ̀, wọ́n á wá lé ó ti ya dìgbòlugi. Torí náà wọ́n ti ní pé bẹ́ẹ̀ ṣe wà bí ní sọ pé léwa lẹ́wà, ajá ọmọ gbóhùn pínpín ohun tí tẹ́ ẹ bá jáde tó yàn mọ̀ rò pé tó bá rí sí rí mi.
Àdínlá ìgbádùn kan tá à ń ṣe gan.
Yóò mọ̀ disturb. So ajá ọmọ sọ aláàtì pé ah, àwọn kan mọ̀ ń bẹ́nu ilé látẹ̀kan mi jáde, táwọn mi bá fẹ́ bá mi ṣe nǹkan lára mọ́tò, tí ìbá dúró tì wọ́n báyìí, ọwọ́ tí ò fi máa ṣe bí ẹni pọ́ fẹ́ fò bá wọn lẹ́tí máa dúró tì pé kí ló ń ṣe é, tí torí pé mo jókòó ti àwọn yẹn, àwọn tó mọ̀ fẹ̀yìn gáìdì òun fún rẹ̀ kò ní lè ṣe nǹkan kan mọ́. Tó bá gbó díẹ̀ tó ti máa ṣe àwọn ọmọ pẹ́ tí ẹlẹ́ni mọ́ wá tí tẹ́ ẹ̀yìn orí ajá, àwọn tó bá ń sìn wọn kì í sábà túlẹ̀ lọ́sàn kí gbogbo ayé máa rí. Ìdí ni pé tẹ́ ẹ bá ń túlẹ̀ lọ́sàn, tó bá fi mojú ẹ̀yin tó mojú àwọn, tẹ́ ẹ bá padà wá lálẹ́, ó lè mọ́ gbóyún mọ́.
Tó ti mọ̀ wọ́n.
Ọ máa dọ̀rẹ́ ẹ̀yin. Òun ni àwọn èèyàn fi gbà kó jẹ́ pé oníṣẹ́ ọwọ́ nìsín kọ́kàn wà kó máa mú súyà bọ̀ kó sọ fájá, ẹni tó ń ṣe fíríjì kó máa bọ̀ lọ́la kó mẹ́ja dídín kó sọ fájá. Tó bá pẹ́, tó bá padà wà lálẹ́, ajá ò ní gbó. Òun ni wọn kì í fi sọ ajá sí.
Tó ti gbà kọjá lọ́wọ́ ẹ̀.
Ó gbà kan jẹ nínú èyí fi sọ ajá sí ibi tí gbogbo èèyàn ó ti máa rí. Wọn á sábà sọ síbi tó jẹ́ private place, ó dá yàn mọ̀ yàtọ̀ fún àwọn tó ń gbénu ilé tí wọ́n kọjá ń bẹ̀, tí wọ́n máa dá mọ̀ pé eléyìí ló fún mi lóúnjẹ lánàá, àjẹkù àmàlà, àjẹkù ẹja, eléyìí ló fún mi. Ajá wa jẹ́ ẹranko tí kì í gbàgbé oore.
Ẹran tí kì í gbàgbé oore ni.
Kì í gbàgbé oore. Ọmọ mi kan lọ sáàfù ní Edo State, Ìgbòho padà dé lẹ́yìn oṣù 3, bájà ń ṣe tó rí ní tó ń fò mọ́ báyìí. Tẹ́ ẹ bá ra ajá nìsín, tó bá jẹ́ nìkan ra ajá lọ́wọ́ wa ń gbà kan, ajá yẹn lẹ́yìn oṣù 6 tó ti gbájá lọ, tí n bá tún débẹ̀, tí n bá nawọ́ sí i, ó tún ń fò mọ́ mi ni. Torí ẹ̀ ni wọn kì í fi rajá àdúgbò. Tẹ́ ẹ bá fẹ́ rajá nìsín, kò dáa kéèyàn rà ní àdúgbò, torí pé tó bá ipá àdúgbò yín yẹn, ọmọ oníyẹn ó wà náà tó fẹ́ rob, tó yí tó bá ti rí ẹni yẹn tí máa ń fò lóúnjẹ tẹ́lẹ̀, ajá ò ní gbó. Ṣe ẹ get mi nìsín? Dẹ́tẹ́ bá dẹ̀ tún rà ládùúgbò, tí wọ́n bá sí ilẹ̀, ó lè padà sí ibi tí wọ́n ti rà á. Tí ọba ti tóṣù kan, ọdún kan tẹ́ ẹ ti ra ajá, tí wọ́n ti ra ajá lọ́wọ́ yín tó dàgbà tó fi kú, tẹ́ ẹ bá padà débẹ̀, ẹ wò, tẹ́ ẹ bá tún sọ báyìí, yóò tún máa yọ̀ mẹ́ni. Ẹnìkan wọ́n ní wọ́n fẹ́ pa ọmọọṣẹ́ rẹ̀, ọ̀nà ajá ní ọ̀pá, ó wá lọ tìmọ́lé ajá bẹ̀. Kó tó tìmọ́lé ajá wọn, ẹ bá ti sẹ̀ ẹ máa tì mọ́ ibi tájọ́ ti bù jẹ ni tí ó ti ṣe yànnàyànnà. Ẹni wá ní ẹ sá fún un lọ́sẹ̀ kan, kọ́sẹ̀ kan tó pé, ọkàn lọ ra oúnjẹ fájá ni. Lọ́ bá ra oúnjẹ fájá, ó ń ra oúnjẹ fájá.
Ajá bá ti like ẹ̀, ọ̀rẹ́ ẹran ẹja dídín fájá. Ìgbódìjọ́ tí wọ́n dá fúnjọ́ 7 ní ẹ̀ ṣe lọ sọ síbi tájọ́ ti bù jẹ nìyẹn. Bàbá olówó yẹn wá ń retí pé ó ní wọ́n tilẹ̀kùn mọ́. Nígbà bàbá olówó sì lẹ́kùn, wọ́n ní pájọ́ ò bù jẹ. Ní wọ́n wá ní ọgbọ́n wo ló dá tájọ́ òfin bẹ̀jẹ̀? Ó gbà tí wọ́n bá tì mọ́ bẹ́ẹ̀, ajá bù wọ́n jẹ́ yánnayànna ni. Lónìí, ẹ̀yin lẹ́ẹ̀ mórè, mo sìn yín fún bíi ọdún 15, mo wá sẹ́yìn lẹ́sẹ̀ kan, níjọ́ kan lẹ́ni kájá pa mí kó bù mí jẹ. Ajá yìí mo fún lóúnjẹ ò tí ì pọ̀sẹ̀ kan, ẹ̀yin ọ̀pá ajá mo rí ju ẹ̀yin èèyàn lọ. Bí àbó olówó ẹ̀ ṣe ń sun kọ́nù pé àṣewé ẹranko dáa ju ti èèyàn lọ nígbà míì.
Bàbá, irú nǹkan tẹ́ wá là kalẹ̀ nípa ajá yìí, ó dà pé ajá ìbílẹ̀, gbogbo nǹkan tẹ́ ń sọ yìí. Àwọn ajá òyìnbó ńkọ́?
Nǹkan kan náà ni, bẹ́ẹ̀ bá ṣe train wọn ni.
Ètò wọn bú yẹn jẹ ńkọ́, amólówó tá bolówó jẹ.
Ṣé ń bu olówó gangan?
Ajá òyìnbó bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe é rí n tó ṣẹlẹ̀ ní pé olówó tó bùjẹ́ olówó tí kì í gbélé ni. Mo rántí ìtàn yẹn sórí kan nìkan, wọ́n ń báyàwó ẹ̀ jà. Bó ṣe ń báyàwó jà báyìí, bájá ṣe bọ́ta tó ń bu ọkọ jẹ nìyẹn. Tó rọ́kò kì í gbélé, ìyàwó ló ń gbélé, ìyàwó ló mojú. So ajá tó bú èèyàn jẹ yẹn, ajá tí kò mojú èèyàn ni. Tí a bá tiẹ̀ túlẹ̀ tó bá pa kuru báyìí, tí olówó rẹ̀ ọba fún ní ọ̀dà tí kì í sì sálẹ̀, ajá ò ní ṣe kankan fún yàn.
Bàbá, wọ́n tún gbé kíni kan ní cross breeding.
Yes.
Lórí ọ̀rọ̀ alájà náà, wọ́n lè mú fox kọ́ á máa ya kọ́ gunra wọn. Èyí tó bá bí yẹn tó ti di pé bí wọ́n ti rò ìyẹn ò lágbàákò kankan nú.
Ó lágbàkó. Àwọn kan kìnìún oní ẹ̀ fi ń breed ajá.
Kìnìún.
Kìnìún ni. So àwọn ajá kan bẹ́ẹ̀ rí tẹnu wọn báyìí, wọ́n ń pè ní rough weather kankan, ẹnu wọn ṣe pẹ́tẹpẹ́tẹ báyìí. Àwọn kan bẹ́ẹ̀ ní ẹnu wọn ṣe bí tàkúté, tẹ́ ẹ bá di tàkúté tá a máa dẹ́nu lókè bẹ́ẹ̀ lẹ́yìn wọn rí. So wọ́n máa lọ fi akọ kìnìún, wọ́n á jẹ́ kí
ogun abo ajá.
Kó gun abo ajá. Ìgbà míì ń bẹ akọ ajá, wọ́n á jẹ́ kó gun abo kìnìún. So tó bá bímọ, tẹ́yìn náà bá máa rí báyìí, ẹ rí tí ajá yẹn gan jọ kìnìún. Crossbreeding yẹn yóò jọ kìnìún. Àwọn yẹn le gidi gan. Òun ni wọ́n fi máa sọ pé ajá tí ó bá bu ni jẹ kò kí ń gbó. Àwọn ajá kan bẹ kò kí ń gbó. So téèyàn bá dún yẹn pálapàla wọlé olówó ilé géètì yẹn, ẹ kàn rí ni pé ajá yọ síyàn lójijì níbi tẹ́ ẹ̀ ti retí ẹ̀. Ní Yorùbá fi sọ pé ajá tí ó bu ni jẹ kò kí ń gbó. Àwọn ajá tí máa ń gbó yẹn, àṣìṣe àlà ń pè wọ́n. Àwọn yẹn wọ́n á gbó, wọ́n ń wọ̀nù ẹni pé ṣé wọ́n pè ọ̀nà ilé ìkó tó máa ṣe gàràgàrà. So kọ́dí pàwọ́ dì í pẹ̀lú ẹ o. Tẹ́ni bá dẹ̀ ti rí tó ń gbó báwọn, ẹ lẹ bá wá wá ẹ lè pè é. Ajá yín wọ́n ń gbó mi, wọ́n á wá so tàbí kí wọ́n mú yín wọlé lójú ẹ̀. So àwọn ajá tí kì í gbóhùn, àwọn ni wọ́n burú jù láyé ní ajá tòyìnbó. Bẹ̀tẹ̀ ajá ti ìbílẹ̀ náà ń bẹ tó jẹ́ pé òun náà máa wòsàn òun ni. Tó jẹ́ pé mí ń bẹ tó jẹ́ pé crossbreeding ló náà, tó jẹ́ pé ẹ̀yà ẹranko míì ló gùn.
Bàbá, lórí ọ̀rọ̀ ajá, ẹ jẹ́ kí a fi kọ́ sí ibi iná. Ẹ̀yàn àti ẹ̀wà káàkiri àgbáńlá ayé pẹ̀ ṣe wà digbí náà ní ẹdú lábàá lórí Facebook.